Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Every day. Long time. Fine. How are you? How are you? Where did you hide my sister?
Hi, Lagos.
Seen her in more than
How are you? Thank you all very much.
Better.
Governor Sanwo-Olu is working for Greater Lagos. Babajide Olúṣọlá Sanwo-Olu is working for Greater Lagos. POS. Ìgbà tá a fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, òun máa ṣe dáadáa. Ọmọ Sanwó-Olú, bàtà fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, òun máa ṣe dáadáa. Adúpẹ́ ó ti mú lérí iṣẹ́ òwe. Èèyàn tó bá níbẹ̀rù Ọlọ́run ọba láyé mi, bó sọ̀rọ̀ sílẹ̀ àtẹ̀lé mi. Gómìnà Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú, ẹ kú iṣẹ́ takuntakun ní Lagos State tẹ́ ń fojoojúmọ́ ṣe ẹ̀rí bí. Kọjá lọ sọ́jọ́ ta o, odò ìyá aláró ó tún ti ṣe yẹn, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run wá fún ẹ ṣe. Bàbá ń bá rí ẹ̀. Ìjọba gómìnà Babájídé Sanwó-Olú, rélùwé tún ti dé, rélùwé tún ti dé. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Sanwó-Olú, mo gbà fún ẹ jídéjídé. Ìwà tí Kọ́dìrì Hamzat mi. Rélùwé tún ti dé, rélùwé tún ti dé. Ìyẹn fún easy transportation. Ará ọmọ àtàlejò epo. Rélùwé tún ti dé, rélùwé tún ti dé. Fàǹfààní ara àlù ṣájọ máa jẹ gbádùn o. Àǹfààní ara àlù ṣájọ máa jẹ gbádùn o. Lẹ́yìn gbogbo eléyìí, àtọ̀pọ̀lọpọ̀ ètò dáadáa fún dàgbàsókè ìpínlẹ̀ Èkó. Àwọn kan ń sọrí lè gbélé.
Gbèsè lórí ń ta wọn.
Àwọn kan wá ń sọrí lè gbélé.
Gbèsè lórí ń ta wọn.
Jíde
Jíde, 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 jíde.
jíde, jíde, Ìpínlẹ̀ Èkó ọwọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Èkó lọ́wọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Bóyá lọ kéré sá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.